Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Opening my HelloFresh box every single week feels like unwrapping dinner magic with fresh ingredients, everything I need.
Wọ́n máa ń jẹ́ kó sọ dáadáa. Wà náà ìrírí ẹ̀ ti sẹ́yìn. Ẹgbẹ́ ẹ̀ máa máa ti ṣe lórí ìkànnì tó fẹ́ kú nítorí ẹ̀jẹ̀ ìgbà ó. Kí ló kù? Kí ló tó láti bẹ̀rẹ̀? Ìgbà wo ló dé? Ọkùnrin tó kí ni problem ẹ̀? Olú máa tún sí àbẹ́sọ̀ sí. Olú máa tún. Ìjọba náà bàbá lọ, ó fò kó ní ṣọ́ra, ó lọ ṣe. Ọkùnrin èdè mọ̀ bó ṣe ń lọ. Gbogbo tó pọ̀ sí látàárọ̀ òdùn èmi o. Ṣé kí n fi ìmọ̀ nọ́mbà ẹni? Ṣé kí n fi ṣọ́ọ̀ṣì yẹn kó rí? Tó bá pẹ́ mo ní nọ́mbà tó lè tẹ̀lé sí ẹ sí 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 sí. Bóyá
Ìfẹ́ mi àgbọ̀n wọ́n níyàwó mẹ́fà ni bàbá fẹ́. Nọ́mbà kílẹ̀ yìí wà? Nọ́mbà kílẹ̀ mi wà?
I'm number two.
Nọ́mbà kílẹ̀ mi wà?
Move your phone. Títí bí number three yìí bá yẹ kẹ́.
Ah ah. Ṣé ó ti yẹ yín? Òun sìn àwọn ibi tó ti wá.
Nọ́mbà jálajàla ni.
Lẹ́nu ẹ sọ̀rọ̀, ẹ̀yin méjèèjì, kẹ́ kó sì lọ kẹgbẹ́nu òṣì sọ̀hún. Lizzy, orí ẹ ò pé. Nǹkan tí ìyá ẹ ṣe náà nìyẹn tọ́tọ́ fi lé jáde àbí tí wọ́n fi gboyún lọ́wọ́ ẹ̀. Because nígbà tí Ayọ̀mídé ń sọ̀rọ̀, ó ní bàbá òun àwọn kóra wọn lọ pé kíjà má bàa sí láàárín àwọn mẹ́tẹ̀ẹ̀ta, àwọn lọ múlẹ̀ náà. Ìgbà tí wọ́n lọ múlẹ̀ yẹn, nọ́mbà kí ni wọ́n wà? Ibo ló wà ń gbà yẹn? Ó wà ń kọ́nà àbí? Tí wọn ò bá wà as family, ṣé wọ́n á kóra wọn lọ, wọ́n náà wọ́n lọ múlẹ̀ kíjà má bàa sí, kọ́ má ṣàbùrú lórí àwọn ọmọ? Alábòsí, ọmọ òṣì, alára gbígbẹ. Ojú mi ni ẹ wò, ẹsẹ̀ mi ò mátà.
Ṣe rí pé ilé olórogún, nǹkan tí wọ́n ń pè ní ilé olórogún ni ilé olórogún, nǹkan tó ń pè bẹ́ẹ̀ ni. Bọ̀ nǹkan tí mo fẹ́ lò ń bì ní pé nínú àwọn ọ̀rọ̀ tí Láti ń sọ, ẹ jẹ́ agbélé ìtàn ká gbọ́ nǹkan tó máa sọ tẹ̀lé. Wàá rí i pé ọ̀rọ̀ tí ọmọ ẹ̀ sọ náà, ó ti contradict nǹkan tó sọ, ó ti kó gbogbo ẹ̀ dànù. Ọmọ ẹ̀, nǹkan tọmọ ẹ̀ ń sọ, ó ń jẹ́ ká mọ̀ pé bàbá òun òpùrọ́ ni. Bàbá òun èkíní òpùrọ́ ni bàbá ẹ̀, ṣùgbọ́n ẹ jẹ́ àgbọ̀lọ̀, ẹ jẹ́ àgbọ̀lọ̀, ẹ jẹ́ àgbọ̀lọ̀.
Bó ṣe wà yẹn, ó máa ní bíbí.
Ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, apá ni ò kì í fẹ́ kọ́ mọ̀ dà kọjá lórí òun.
Lórí àlọ́rọ̀ yẹn, àní láti sáré dé mọ́tò yẹn láti bóyá kọ́tàkọ́tà ó rò pé bóyá ó máa bá mi ní sí aláàjì tó ń délé mi lóru lọ́jọ́ ìmú ní kí ló ṣe yín. Tó èmi tó yẹ kí n kú nígbà yẹn, mi ò máa kú. Bóyá ìyá yọ̀ kan bára jẹ́ ju èmi fúnra mi lọ. Èmi ló máa ń pọ̀ tó yàrá pé kí ló ní kẹ́fẹ́ ní kí n problem.
Ẹ̀yà.
So kí wá ló lè tó yẹn?
Tẹ́ bá gbọ́ ń bẹ̀ yẹn, eléyìí sọ pé Láti ń parọ́ ni. Nǹkan tí Lizzy ní kó wá sọ ló ń sọ. Ó mì ní pé àwọn obìnrin méjèèjì tó bá wo fídíò yìí náà ló ń takò wọn. Ó ní ìyá Ayọ̀ gan, ó ṣe kí ni, ó bára jẹ́ gbà yẹn. Ó mì pé àwọn obìnrin méjèèjì nígbà tí ó fẹ́ Fọlá, wọ́n sì wà. Láti dẹ̀ ń purọ́ ń bì í pé rárá o, ìkan ti lọ kó má bàa síjà, ìkan lọ. Ó lẹ̀ ń parọ́ ń bì í pé eléyìí ń ṣàgbèrè lákọ̀ọ́kọ́. Ẹ̀wọ̀ ẹni tí ó ní wọ́n ń ṣàgbèrè. Ṣé bẹ́ẹ̀ ni ẹni Lizzy ń bá sọ̀rọ̀ ń bì? Ẹni tó ní ó ṣe àgbèrè lákọ̀ọ́kọ́, bóyá àwọn gan-an ṣẹ́mọ̀.
Tí tẹ bá wo ọ̀rọ̀ yẹn pé ṣe bẹ́ẹ̀ mi ló yẹ kí n kúngbà tó ṣẹlẹ̀ sí mi. Nǹkan tó ń try láti sọ ní pé ńgbà tí wọ́n fẹ́ yàwó lé òun, ṣe bóun ló yẹ kó kú. Ó ní òun ò kú ńgbà yẹn, àbí?
And obìnrin ìyá amúdá náà, òun náà ní lọ́wọ́. Gbogbo yín ṣe ní lọ́wọ́ báyìí náà láti ẹ rí i pé ìyá amúdá náà ní lọ́wọ́, òun náà ń play politics ni. Bó tẹ̀ jẹ́ pé wọ́n ní ìyẹn ti lọ, ó tún lọ fọ́kọ mi. Ẹ rí i pé ó ní lọ́wọ́ náà ló tún sáré lọ fọ́kọ mi lẹ́yìn oṣù mélòó kan, tọmọ oṣù mélòó kan dẹ̀ ṣì wà lọ́wọ́ ẹ̀.
Àwọn kò fiyèsí pé ọ̀rọ̀ yìí contradict ara wọn. Ọ̀rọ̀ Ayọ̀mídé rèé, Ayọ̀mídé jẹ́ àmọ̀ pé àwọn obìnrin yóò lọ sí anywhere. Lizzy dẹ̀ kọ irọ́ fọ́mọkùnrin yìí pé ó yá lọ sọ́ǹtà, òun náà dẹ̀ ń bọ̀ ǹtà.
Ẹ máa gbọ́ o, àwọn tó lóun mọ Lizzy rí o, ó mọ̀ wọ́n rí ohun òrí gbọ́dọ̀ àlàyé ìrẹ́lẹ̀ Ayọ̀mídé ń pa ẹgbẹ́ òun ẹ̀ nígbà tá a ṣe wedding tán. Ó pe Lizzy, ó ń kọ́ láti Lizzy tó ń kọ́ sẹ́nu Fọlá gidi. Ó ló ń tún àpàdà wá lọ́wọ́ lọ kó láti pẹ̀lú Fọlá tó ń lọ láti interview pé Lizzy gbọ́kọ̀ àwọn.
Bọ́ọ̀bọ̀ ìwọ náà wò ó láti ẹni tó sọ pé kò jẹ́ kó o máṣọ, kò jẹ́ kó o mú nǹkan kan, báwo ló ṣe wá ń kí Lizzy? Báwo ló ṣe ṣó yẹ kó kí Lizzy? Pé o kàn sílẹ̀, ó wá ló ń gbé ńlé kan ní Kòròdú. Òun àti Lizzy, wọ́n dẹ̀ ní wọ́n ní cordial relationship. Torí tí wọ́n bá ní cordial relationship, kò yẹ kí o bá Lizzy sọ̀rọ̀ rárá. Ó ní o ti sílẹ̀, lẹ́yìn tó o sílẹ̀, àwọn ló ń gbé wọ́n ń dá nìkan gbé ní Kòròdú, ó pàdé Fọlá. À ń gbọ́.
Ọkọ o, ẹgbẹ́ yẹn Nàìjíríà, ẹ bá mi bí ìjọba ń fẹ́ lọ́wọ́ mi kó ṣàlàyé fún yé mi. Àwọn ọmọ mi kó wọn sáré òde kí wọn lọ́mọ. Mo tún fẹ́ káwé mo gbẹ̀rẹ̀ láti máa ṣe tèmi. Mo tún wá tọrọ ọmọ tèmi, kí ló dé, kí ni mo ṣe fún ẹ mọ̀sùlá, kí ló dé? Ohun ẹ̀ òun ẹgbẹ́ yẹn ẹ tún máa gbóhùn ya ayọ̀ gan ìgbàdá sí wedding ìyẹn first wife mi, ìyáálé mi àgbà. Ìyẹn tó yà wedding tán, ó kí Lizzy tó tún sọ fún pé ìgbésẹ̀ ni wọ́n fi oògùn.
Ẹ̀pẹ́ ni ẹ máa pẹ́ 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 o. Ní tẹnumọ́ di ogun. Bẹ́ẹ̀ni.
Ẹ rí i pé ṣẹ́rí, ẹ rí i pé obìnrin yẹn ó kọlà sóhùn, ìyẹn ìyá Ayọ̀mídé yẹn. From there wàá ti mọrú èèyàn tó jẹ́ from ìlà tó kọ sóhùn yẹn. Ẹ jẹ́ àmọ́ àgbẹ̀ lọ, ẹ jẹ́ àmọ́ àgbẹ̀ lọ.
Ìtẹnumọ́ tó tọ́ mi. Ó mà ní tóbi jù àwọn ọmọ ọ̀gá mi, àlá wà fún rẹ̀.
Ẹ ṣe ti gbọ́.
Ká ní Lizzy mọ ìtumọ̀ ìgbín tẹnimọ́gun ògùn, kò yẹ kó fẹ̀yìn. Nǹkan tí wọ́n ń sọ fún ní pé oníranù, oníranù, ìtumọ̀ ẹ̀ ní pé oníranù ni ẹ́. Ó wà pẹ̀lú Mùnírù, Òǹdó láti. Ó wà pẹ̀lú Adédọ́là, Òǹdó láti, Òǹdó Mùnírù. Ó wà pẹ̀lú Mùnírù, Òǹdó gbogbo round, Òǹdó Desmond. Tí Desmond kan tó bá ń gbélé ń ṣe àmàwò ká ṣé ó lọ fà Lizzy lọ fà o, àṣòhun gangan ni àdótòṣì, ó kàn ń dó gbogbo wọn lọ ni. Èmi dúpẹ́ o. Ọlọ́run má jẹ́ pàdé àgbákò. Tó bá ń wá àgbákò, Lizzy ni wọ́n ń pè ní àgbákò. Wá imagine ká tiẹ̀ sọ pé bóyá Láti níyàwó méjì, ká nígbà tó níyàwó kan àbó ní méjì ẹ kó tó di pé ó pàdé Fọlá. Ṣá mọ̀ pé alákọ̀ọ́kọ́ méjì tó níyẹn náà, ṣá mọ̀ pé struggle ni, kò ní sí more concentration lórí orí àwọn méjèèjì. Ṣá mọ̀ pé love tó bá lóun ní ó ń ṣí ẹ̀ láàárín àwọn méjì ni. Ọmọ wèrè kan wá wà tá à ń pè ní side chick, ìyẹn gan ò tiẹ̀ wá ní kó tún ráyè àwọn méjèèjì. Ìyẹn Lizzy Anjorin, side chick lòun. Ìwọ wá béèrè pé wáyé tó fi rẹ pé Lizzy òun fẹ́ pé ah, I'm single, kò fẹ́ I'm single rí. À ń gbọ́ bí kò lọ lé onílé, kọ́ lọ dalé onílé rú ni. À ń gbọ́.
ní ó ti tó 15 years. Nígbà táwọn eléyìí wà nílé ọkọ wọn, Lizzy Anjorin dúró bíi side chick. Ìgbà yẹn náà ló ń dó Muniru, ìgbà yẹn ló ń dó Adédọ́là, ìgbà yẹn ló ń dó, kí ló ń pè é, Desmond. Ìgbà yẹn ló ń dó Desmond. Kẹwàá wo Láti yìí o, Láti ò tí ju bí 30 lọ sọ tó ti ń kọ́ àwọn obìnrin yìí, bí 20 something tó ti ń kó wọn jọ. Kò tí ju 30 àbí 20 something, early 30 ló máa wà tó bá tiẹ̀ dàgbà jù ń gbà yẹn ló ti ń kóbìnrin jọ.
Làwọn ẹ̀ ló ti pẹ́. Láti tó 15 years. It is well. Yes, ma.
Ọlọ́run.
Yes, ma.
Lizzy, ìwọ ló yẹ kó máa pè ní àṣànà ńlá, àṣànà.
Ní kí ọmọ mi wá rí mi ṣá. Èmi náà máa wá rí yín. Kò sí wàhálà. Yes, ma. Èmi náà máa wá rí yín, ma.
Ohun ìyá rẹ̀ lẹ́gbọ́n yẹn tó sọ pé ìdí tẹnu mọ́ oògùn tó túmọ̀ sí pé wọ́n
Láti orí ẹ̀ ò pé ọ̀rọ̀ tó ń sọ ó dẹ̀ ń contradict ara wọn. Ó ní agbóhùn yayọ̀ agbọ́ lóòótọ́, kò sí rọ́ńbẹ̀. Bọ́ ìyá ayọ̀, ó ti sọ nínú fídíò, same video yìí náà ló ti sọ pé kó má bàa síjà ẹ láàrin iṣẹ́ mọ̀ ìjà lẹ́nu ìjà, ó tètè ṣe kí ni, ó tètè ṣíyà ayọ̀ sílẹ̀. Then why tó fi wá ń lò ya ayọ̀ as evidence pé ó ní ìgbín tẹnumọ́gi oògùn? Ọ̀rọ̀ ẹni tó lọ́pọlọ ni. Ìbẹ̀rẹ̀ ọ̀rọ̀ ẹ ó ti ní ẹ torí kó má bàa síjà, ó ṣíyà ayọ̀ sílẹ̀. Then tí wọ́n bá ń sọ pé ìgbín tẹnumọ́gi oògùn, Lizzy ni ó ti tó 15 years. Wọ́n wọ láàárín 15 years, èèyàn mélòó ni Lizzy ti ń dó kiri? Èèyàn mélòó? Ìwọ òkú máa dé dọ́là, àbọ̀ máa dé dọ́là, ó mọ̀ orí Facebook ló ti gbọ́, ó yà wọ́n náà lẹ́nu. Òun ló fi yẹ pé ńgbà tí Lizzy fẹ́ máa mú ọ̀rọ̀, ó tún sọ pé kó tọ́jú òbò ẹ̀, kó tọ́jú òbò ẹ̀. Yẹn náà sọ pé mo gbọ́ tiẹ̀ náà, wọ́n ní o sí gbẹ́rẹ́ sábẹ́. Kò gbọ́ àwọn kinní yẹn rí, kò dẹ̀ mọ̀, nítorí pé Muniru, mo wá lè sọ bí ó mọ Muniru bí a kò mọ̀. Ó ṣeé ṣe kó má mọ̀, kó ní ajọ́ ń talẹ̀ ni, ó ti fún ẹ lámbà ń bẹ̀ yẹn. Desmond kẹdẹrẹ, ìwọ náà mọ̀, à ń gbọ́.
Tó ń bọ̀ tipẹ́. Lizzy, mi ò ṣe wedding pẹ̀lú ẹ̀ tipẹ́tipẹ́ ni. She is member of my family torí àyè àjẹrà wa ní ẹ̀rí.
Ẹ gbọ́, ẹ gbọ́ ọ̀rọ̀ dẹ̀. Ó ní òun ò ṣe wedding pẹ̀lú ẹ̀ tipẹ́tipẹ́. Ó ní but she is member of my family. Kò ṣe wedding pẹ̀lú ẹ̀ tipẹ́tipẹ́. Then Fọlá lẹ́yìn wá wò pé kò ń ṣe member family ní Lizzy fẹ́ yọ pé à kò ní nọ́mbà jálajàla àti ìyá ṣẹ́ni pé wèrè ní gbogbo yín, wèrè wèrè gangan ní gbogbo yín. À ń gbọ́.
Ṣé ìjọba jì ní? Títí tọ́mọ sọ pé wẹ àwọn jọ wà, ọmọ yóò parọ́, bó ṣe rí gangan ló sọ yẹn. Kódà mọ̀sùlá ìgbàsẹ́gbà tí ìjọ gbé mọ́ ẹ̀gbọ́n ẹ̀kọ́ pè mí.
Níbí yìí náà, ó ní ọmọ yẹn ò parọ́ yẹn. Ayọ̀mídé, Ayọ̀mídé jẹ́ ká mọ̀ pé ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta, first wife, second wife, third wife, ó ní ẹjọ́ ń gbé ni. Lóòótọ́ Fọlá ń gbé lọ́tọ̀, àwọn yòókù ń gbé very close to ara wọn. Ṣùgbọ́n nígbà tí ọmọ yẹn ò parọ́ o, má gbọ́ o, ó mì pé wọ́n lòún parọ́ fún wa pé à kó má bàa síjà láàrin eléyìí, mo fi eléyìí lẹ̀, ìyá múdà àkọlọ́ ń dúró tì, ìyá eléyìí, ó ka ní àkọ́kọ́, ó ka lẹ́ǹkejì, ó ka lẹ́ǹkẹta, ó wá kúrò ńlé. Lẹ́yìn tó kúrò ńlé pẹ̀lú lẹ́yìn tó kúrò ńlé, o ti wá lọ ń gbé níwọ nìkan ní Kòròdú, kó o wá pàdé Fọlá. Sórí pé ìwà àti Lizzy, irọ́ irọ́ dẹbí ni. Ó ní o ti lọ ń gbé, àti o ti fún wa ní impression pé Nítorí eléyìí ṣàgbèrè lélẹ́yìí náà ṣe kúrò. Ó wá lọ ń dágbé ní Kòròdú kó tó pàdé Fọlá. Ọmọ tó ní kò parọ́ yìí, kí ló ń sọ? Ó ń sọ fún wa pé rárá o, pé ìjọ kan, ìjọ birthday daddy òun, right? Fọlá wá, ó ní òun ti lóyún. So gbogbo ẹ lọ bẹ́ẹ̀ yẹn, kíjà má bàa wá ṣẹlẹ̀. Òun wá decide pé ẹ kọ́ mú wọn lọ búra, gbogbo yín àtìyàwó kìíní, ìyàwó kejì àti Fọlá, ẹ wá lọ so that anybody ò ní ṣògùn lórí àwọn ọmọ. Sórí pé onírọ́ ni ẹ láti à ń gbọ́.
Lọ́jọ́ náà.
Láti Láti ó ṣe jẹ́ ìyẹn ló mú nínú ọ̀rọ̀ tọmọ sọ.
Àwọn bí àwọn náà gbọ́ mọ́.
Ó ṣe jẹ́ ìyẹn ló mú nínú ọ̀rọ̀ tó àfìgbà kan fi rálẹ̀ o. Bọ̀ èyí tọmọ yẹn sọ pé Fọlá, àwọn eléyìí àti ẹjọ́ lọ búra pé kí wọ́n ìkọ̀kan nu wọn má ṣe aburú síra wọn, pé wọ́n jọ wà. Ó àdírẹ́sì pé wọ́n jọ wà. Ó ń sọ bí ìgbà tó yẹ pé eléyìí ó ṣe nǹkan báyìí, mo lè lọ. Eléyìí ó ṣàgbèrè lẹ́ẹ̀mẹ́ta, mo lè lọ. Nǹkan tó ń sọ ń bẹ̀ nìyẹn. Ohun tó ń sọ ń bẹ̀ yẹn nìyẹn. Ó sọ pé wọ́n jọ wà, pé eléyìí ṣàgbèrè, ó lè lọ. Ó wá ń dágbé ló wá pàdé Fọlá. Sórí pé nǹkan tó máa ń sọ ó yàtọ̀.
Lọ́jọ́ náà, àwọn bí àwọn náà gbọ́ mo ní sọ̀rọ̀ yìí. Mo lọ pàdé wọn ní Sùúrùlérè ní suspension ní Eric Moore ní sọ pàdé wọn níjọ́ náà. Wọ́n ní kí ló dé àgbọ̀ pé àwọn ní àjọṣe mọ́. Mo ní bẹ́ẹ̀ ni. Wọ́n ní kí ló ṣe? Mo ṣàlàyé bó ṣe fún wọn pé sáwọn lè gbàgbé. Wọ́n lè ní àwọn ògbọ́n ogun nǹkan báyìí o. Bí ó bá ní bẹ́ẹ̀ ni, àwọn lè gbàgbé.
Ṣé mọ̀ pé kó tún lè justify pé ìyá Amúdá ti lọ sẹ́ẹ̀ kóun tó pàdé Fọlá. Ó ní ọ̀rẹ́ ẹ̀gbọ́n ìyàwó òun kan, òun lọ pàdé ẹ̀ lẹ́rìí mọ́. Òun tún fi ń rinlẹ̀ fún pé àwọn ò jọ sí mọ́. Wọ́n ní kí ló ṣe bóun ló ń fẹnu ara ẹ̀ sọ́nsì.
Láwọn fẹ́ ni pé a ti máa tọ́jú àwọn ọmọ. Mo ní no problem pé máa tọ́jú àwọn ọmọ mi nípa àwọn ọmọ sílẹ̀ pẹ̀lú wà mí tọ́jú ẹ̀. Tó jẹ́ èrè nínú ọ̀rọ̀ mi.
Bẹ́ẹ̀.
So ohun tí wọ́n fi wá ń fẹ́ lọ́wọ́ mi gbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀n, mi ò mọ̀ tó fi lọ́ngà sí interview.
Kò yé mi náà.
Ẹ bá bàbá yìí, mo sọ pé èmi àti Mọ̀súrà a ní ìjà tó gbé mi lọ station.
Ó sọ
Tí wọ́n ní kí n lọ kẹ́rù mi. Mo ní ìgbọ̀rọ̀ wọlé mọ́ ní ilé tí mo fowó mi gbà. Mo lè fi kọ́kọ́ sọ káàkiri orí social media ipe Mọ̀súrà ń gbalé, èmi wá kó jọba ń lé. Irọ́ burúkú ni o, kò sí tó jọ bẹ́ẹ̀ o. Ẹ pé landlord mi ní Olówó rà, nọ́mbà 17 Súlẹ̀ Ọlátúndé Street.
Láti kò
Ẹ pé ọba yẹn pé ta ló gbalé lọ́wọ́ ẹ̀.
Láti má dà wá láàmú, kò ní.
Kẹ́sìkà tó fi rent fún mi, ó ń gbé next building sílé bí mo rent lọ́wọ́ ẹ̀. Wí ìṣe sílé Ọlátúndé. Ẹlọ́bọ̀ bàbá yẹn, ẹbí pé ta ló wá gbalé lọ́wọ́ ẹ̀, sí mọ̀tún náà ló gbalé? Èmi ni mo gbalé mi o. Bẹ̀rẹ̀ tó bẹ́ẹ̀ ni mí lára tó ló máa jí òkò mímí mú. Mo sẹ́sọ̀rọ̀ ẹ̀mí mi ni. Mo lè fi lélẹ̀ fún. Kò lè kí n béèrè. Mo lẹ́nu àwọn ó ló gbọ́ àwọn ọmọ òun ni báwọn ti jogún ẹ̀. Mo lè fílẹ̀ fún. Lẹ́nu mi tó ṣe yẹn, mo máa ṣe mí. Sòyí wọ́n ni tó bá bẹ̀yẹn. Kó mo lòun ìgbà ẹgbẹ́ mọ ẹ mọ̀sọ́lá gbà lé, èmi wá kó lọ lé mọ̀sọ́lá. Kò sí tó jọ bẹ́ẹ̀ o. Ẹ lọ bá lálọ́ mi ò fún wà láyé tí mo ń sọ bá yín sọ̀rọ̀ láàárọ̀ yìí. Ẹ lọ bí léèrè. Èmi mo rẹ́ǹtì lé mi lọ́wọ́ ẹ̀ ni mo sanwó fún un. Kódà transfer tí mo fi sanwó lé fún bàbá landlord, àkáǹtì bàbá landlord wà lọ́wọ́ mi. Èmi mo rẹ́ǹtì lé mi o. Kò sẹ́ni mi ò gbọ́dọ̀ jẹ́ níbọ̀dì o. Irọ́ burúkú náà pa fún yín o. Mọ̀súrà, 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 ṣọ́ ara ẹ̀. Táwọn ọmọ ni mò ń rò tẹ́lẹ̀ o. Àwọn fúnra yín lẹ fọ́ gbogbo ẹ̀ lójú. Torí bí sẹ́yìn bá nígbà yìí sùn, ẹ ti pa nǹkan jẹ́. Ṣọ́ ara ẹ̀. Rántí ẹ̀ memory card tó ń bẹ̀rẹ̀ pé kí n delete ẹ̀, kí n destroy ẹ̀. Lè destroy ẹ̀ o. Mo tọ́jú ẹ̀ bí kí mo sì mọ̀ pé ìjọba ẹ̀ máa wáyé ẹ̀. Mo tọ́jú ẹ̀ ní o. Àti àwọn ọ̀rọ̀ tó fún mi. Àwọn báyìí fi tẹ̀ kó ti bàbí mo lè sùn láti dúró náà. Ìwọ àti àwọn family ẹ̀ tó wà ní Canada, tẹ̀jọ́ sponsor blogger kọ́ máa tó máa gbé kínní mi. Gbogbo ẹnu mọ́ gbẹ̀mú dákẹ́ ní ilé tí ò rí ẹ. Mo ti sọ̀rọ̀ mi síwájú pé gbogbo ẹ̀dá tó àti nínú bàjẹ́ ní ọ̀rọ̀ tó wà ní jẹ́ pé ìwà ìbàjẹ́ aburú lẹ́sìn aburú bá tọmọtọmọ tẹbítẹbí tó bá mórí lọ kò ní mọ́.
Ìwọ náà gbọ́ nǹkan tó sọ ń bè. Láti assume pé ó assume pé Mọ̀nsúrà fẹ́ ṣe kí ni, ó wà nù bàjẹ́. Ó ní gbogbo òun dẹ̀ ní gbogbo àwọn tí wọ́n bá wà nù bàjẹ́ tó fẹ́ ṣaburú fóun bíi Mọ̀nsúrà ń sìn. Ó ní aburú á bá tọmọtọmọ. Níbi ìgan òun kan tún ṣépè fọmọ ẹ̀. Ó ní gbogbo àwọn tí wọ́n fẹ́ tó wà nù bàjẹ́, Mọ̀nsúrà ṣọ́rẹ́ o. Gbogbo àwọn tòun ti sọ pé gbogbo àwọn tí wọ́n wà nù bàjẹ́. Kẹ́rí pé òun gan fúnra ẹ̀ òun ṣépè fọmọ Mọ̀nsúrà. Ó ní aburú á bá tọmọtọmọ torí ó believe pé Mọ̀nsúrà wà nù bàjẹ́, ó fẹ́ ṣaburú fóun. Àbí ẹnu ẹ̀ ló fi sọ, bóyá ìwọ ò gbọ́, ẹ jẹ́ ń gbé sẹ́yìn díẹ̀. Ah, ah, ah. Ẹ dúró. Ẹ jẹ́ ń gbé sẹ́yìn díẹ̀. Ọ̀yá gbọ́.
Mọ̀súrà, Mọ̀súrà.
Màá gbọ́ bẹ́ẹ̀ o.
Àwọn ni mo rò tẹ́lẹ̀ o. Àmọ́ fúnra ara yín lẹ fọ́ gbogbo ẹ̀ lójú. Torí bí tẹ́ bá yé báyìí sìn, ẹ ti bá nǹkan jẹ́. Ṣó ara ẹ̀ lọ́sẹ̀ rẹ̀ memory card tó ń bẹ̀rẹ̀ pé kí n delete ẹ̀, kí n destroy ẹ̀. Mi destroy ẹ̀ o. Mo tọ́jú ẹ̀ bí kí
Nǹkan tá à ń sọ nígbà tá à ń béèrè pé Lizzy Anjorin, ó ní wọ́n gbé wòwò ọkọ òun jáde. Àṣẹyìn lẹ ní òwò ṣé ìhòòhò Mọ̀nsúrà lọ́wọ́ ká tiẹ̀ sọ pé ẹ fẹ́ fi blackmail ẹ̀ ní. Ṣé bóun náà ni láti ń sọ yìí? Ṣùgbọ́n bí tá a fẹ́ lò kọ́ nìyẹn. Ẹ gbọ́ bí tó ti ṣépè yẹn, ẹ máa gbọ́.
Pé ìjọba ẹ̀ máa wáyé ni. Mo tọ́jú ẹ̀ ní o. Àti àwọn ọ̀rọ̀ tó fún mi fún mi. Àwọn báyìí ti fẹ́ kó ti bàjẹ́ mo lè ìdánu jóná. Ìwọ àti àwọn fámìlì ẹ̀ tó wà ní Canada tẹ̀jọ́ sponsor blogger kọ́ máa gbé kínní mi. Gbogbo ẹ̀ mú mọ́ bẹ̀ mo dákẹ́ mo fi bẹ́ẹ̀ tí ò rí ẹ. Mo ti sọ̀rọ̀ síwájú pé gbogbo ẹ̀dá pàtàkì àbúrò bàjẹ́ náà tó wà lè jẹ́ pé ìwà ìbàjẹ́ aburú fẹ́ ṣe aburú bá tọkọtọkọ tẹbítẹbí.
Ṣé ti wọ́? Ó ní gbogbo àwọn tó wà nínú bàjẹ́. Ṣé mọ̀ pé ó ti wò ó pé Mọ̀nsúrà inú ìbàjẹ́ òun ló wà? Ó ní aburú àbá tọmọtọmọ tẹbítẹbí. Òun gan ó ń fẹnu ẹ̀ náà ṣépè fáwọn ọmọ ẹ̀. Sọ àwa wá wà surprise pé Lizzy ń gbé àwọn ọmọ ẹ̀ ṣépè, òun náà ń ṣàmì. Ṣé bóun náà ló ti sọ́nsìn pé gbogbo ẹni bá wà nínú ìbàjẹ́, aburú àbá tọmọtọmọ tẹbítẹbí. Àgbà.
Tó bá mú lọ kò ní bọ́ lọ́wọ́ ọ̀tọ̀ ọ̀gá.
Ṣẹ́gbọ́n.
Àmọ́ sọ́ra ẹ̀ má tún mi lẹ́nu ọ̀rọ̀ wà ní fún mi ẹ̀ bẹ́ẹ̀ sì wà ẹgbẹ́ tí mo lè kó jáde. Máa ká fi ra ṣiṣẹ́ sí lórí social media yìí jìnnà jìnnà jù. Tó owó ti wà ní ọkọ mi ò dẹ̀ disturb ẹ o. Lọ fèsì ọkọ ẹ̀ fún òṣì ayé ẹ̀. Fi èmi sílẹ̀ pẹ̀lú ìyàwó mi o. Tó bá ń gbọ́ máa ń gbọ́ wọlé bẹ́ẹ̀ mọ̀ fúnra máa tú ojú rẹ̀ kó tú. Ojú rẹ̀ kó tú máa tú jáde. Ṣọ́ ara ẹ̀. Ẹ bá mi bí Fọlá lè kékeré ó pọ̀ ká àkọ́kọ́.
Ẹ wá ní àwọn ọmọ kan wọ́n ń rù, wọ́n ń gbẹ. Ẹ rí i pé bàbá tó bí wọn kan ti ṣépè fún wọn. Ó ní aburú á bá tọmọtọmọ. Àgbọ̀.
Bísí báwo ẹbí ọkọ ẹ tó fẹ́ ní tójú ẹbí lè wọ́n ṣàlàyé fún yín. Ẹ̀yin ẹ sọ sẹ́yìn, ẹ lọ sí ọ̀rẹ́kùn, ẹ lọ bèrè Fọlá bẹ́ẹ̀ mọ́ ẹ̀dá tó jẹ gbogbo ẹ̀yin tẹ́ tẹ́ gbọ́ tó sọ. Ìgbà yẹn bá padà lẹ́yìn wọ́n kì í ṣe tí wọ́n bá tó rárá rárá, ẹ lọ bèrè ẹ̀ dáadáa. Gbogbo wàhálà Mọ̀nsúrà ló tì mí síta tó tó láti bèrè wàhálà ẹ̀.
Ó ní wàhálà Mọ̀nsúrà ló ti òun síta, má gbọ́.
Máa ń yaṣọ wọn mi lọ́rùn ni táyé kí n pa ohun tó lọ ṣẹ̀wọ̀n. Èmi lè fẹ́ pàṣẹ tó pé tí máa ṣẹ̀wọ̀n. Màrà máa ṣe bí méjì kan máa kú òye wọn máa sọ̀tì lọ́dọ̀ àwọn ọ̀rẹ́ mi. Nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn, àárín mo ti pàdé Fọlá.
Tó bá gbọ́ ibẹ̀ yẹn dáadáa, ó ní wàhálà Mọ̀nsúrà ló ti òun síta, máa gbọ́ o. Sọ́mọ̀ pé nǹkan tó kọ́ sọ ni pé ó ní pé ìjà ṣẹlẹ̀, ó pọlọ́pàá. Nígbà tó pọlọ́pàá, òun tún bẹ ọlọ́pàá pé kọ́yẹ́ kóun má ṣe òun, òun dẹ̀ lọ. Ó ní wàhálà Mọ̀nsúrà ló ti òun síta.
Wàhálà Mọ̀nsúrà, òun wá lọ ń gbé ibi tóun ń gbé, ibi tóun ti pàdé Fọlá nìyẹn. Ẹ má bínú, mo gbé sẹ́yìn.
Bá nǹkan jẹ́. Ṣọ́ ara ẹ̀. Wọ́n sì rẹ̀ memory card tó ń bẹ̀ pé kí n delete ẹ̀, kí n destroy ẹ̀. Mi destroy ẹ̀ o. Mo tọ́jú ẹ̀ bí kí mo sì mọ̀ pé ìlú ìjọba ẹ̀ máa wáyé ni. Mo tọ́jú ẹ̀ ní o àti àwọn ọ̀rọ̀ tó fún mi kún mi.
Màá gbọ́ lọ.
Àwọn ìdílé kò ti bàbí mo lè ti dá mi dúró.
Màá gbọ́ o.
Ìwọ àti àwọn family ẹ̀.
Màá gbọ́ o. Màá gbé ìpè yẹn, tẹ́tílẹ̀ kó gbé ìpè tó ń ṣẹ́ fọ́mọ ẹ o. Màá gbọ́.
Tó wà ní Canada, tẹ̀jọ́ sponsor blogger, kọ́ máa gbé.